Hey, sorry, sorry, hey, no vex, go abeg. Live and direct. Kò ń ṣe edition, ẹ ṣáà ti rí olúwa mi olóyè Sunday Igboho ṣá. Wọ́n wà mí kakaraka ọ̀dínàká.
Ọmọ bó ṣe yí àwọn kan òjò kó yà nǹkan
Tó bá ti débi fáìnì ni o.
Gbọ́ kámẹ́rà.
Yóò débi fáìnì ni o.
Ọmọdélẹ̀ o.
Ọmọ ìdí ìtẹ̀lú àmì.
Má fi géètì mi o, ẹsẹ̀ ń tà mí o.
Sọyẹ́pá.
Àwọn àwòrán ni mí dáadáa. Ah, kí ni mo wọ̀ sẹ́sẹ̀ yẹ wo ṣe wúrẹ́ wo ló wọ̀ sẹ́sẹ̀.
Ẹ ṣáà ti rí bàbá tiwa anytime, anytime, any day.
Ẹgbẹ́ bàbá yín síta, bàbá tiwa ní.
Ọ̀gá tiwa kì í ṣe ṣáàdù o. Bàbá wa ò ṣe ṣáàdù. Ẹ ṣáà ti rí Ìgbòho ṣàwọn tó bẹ́ẹ̀. Ẹ̀pọ̀n kan Fúlàní àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Bàbá rí nǹkan náà rí rin. Kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o. Ìsáwà mi, olúwa mi wà mí. Bàálẹ̀ ọ̀gá mi ọmọlá àwọn tó bẹ́ẹ̀ wọ́n náà wọ́n Ìgbòho ṣà. Àwọn ọ̀gá wa, ẹ ṣáà ti pa à ń ráwọn ọ̀gá tiwa sójú kẹgbẹ́ àwọn ọ̀gá tí yín jáde ọ o gbogbo ọdún ẹ̀ tí lè rọ̀gá yín lè láyé. Olúwa mi Ìgbòho ṣà, àwọn tó bẹ́ẹ̀ ó bàbá dá mi àwọn kú tèmi ọmọ alápà, gbogbo wọn la mọ̀, gbogbo wọn la mọ̀ sẹ́, wọn lè gbé gẹ̀ẹ́sì etí o. Ẹ ṣáà ti rí Kirikiri squad Kilimadu, àwọn náà wọn èèyàn ọ̀gá ó pọ̀, àwọn lè gbé gẹ̀ẹ́sì ẹni bí ni là ń jọ. Olúwa mi Ìgbòho ṣà wà níbẹ̀ live and direct. Àwọn kan lè gbé gẹ̀ẹ́sì 100 years time. Ọmọ yìí máa ti tì wọ́n yìí. Ẹ ó connect ọ̀gá mi tùnà ó pọ̀.